Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I know you are overwhelmed.
Mo mọ̀ pé ayọ̀ kúnnú rẹ̀ gan.
Bàbá Ọbásanjọ́ is here.
Bàbá Ọbásanjọ́ wà níbí.
Màá Níkẹ́ Àkàndé is
Màmá wa Adéníkẹ́ wà níbí.
Dr. Asad Balewa is here. Ọọ̀ni of Ife is here.
Bàbá wa ní pẹ̀lú.
You are counting rows of kings
Àwọn ọba lọ́pọ̀lọpọ̀ wọ́n wà níbí pẹ̀lú wa.
that are here. But don't forget to teach them how
Wọ́n ṣe ìgbàgbé bí a ti ṣe ń bí ní LOC. Bàbá Ọbásanjọ́ mọ bá a ti ṣe. Àákọ́ bàbá àti màmá bí a ti ṣe ń bí.
Let them know how we do it in Hello, my people.
Ẹ jẹ́ ká mọ bá a ti ṣe gan. Hello,
Praise the Lord. As you are singing this number,
English hymn number 721. Oh, a great day it is.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.